Lẹ́yìn ìgbà tá a ju ọ̀gà yìí sí tán, a tún fi ẹran ẹlẹ́dẹ̀ yìí sí. Ẹran ẹlẹ́dẹ̀ rèé. Tá a bá ti jù ú sódó tó ti gún, a fi ẹran màlúù bá sí ẹran màlúù kan, bá sí ẹran ẹlẹ́dẹ̀, bá sí ẹran màlúù, a fi sí i. Oṣólẹ̀ owó gidi ni o, oṣólẹ̀ owó ńlá. Ewé àbámọdá rèé tútù tòòjọ́, a kó sí i, a gún, kò níye o. Iye tá a bá lè fi sí náà ni a kó sí i, a gún. Lẹ́yìn náà a wá kó ewé oríjìn tútù, ewé oríjìn òòjọ́, a kó sí i, a gún mọ́. A ní gún tigitigi o, a han ewé yẹn ni o. Nígbà tí èèyàn bá han Ọyọ́ là á han ewé yẹn. Oṣólẹ̀ tó ní agbára ni. Àwọn bíi méjì mẹ́ta tí mo ṣe fún, àwọn náà tó ń dà mí láàmú. Tèèyàn márùn-ún ni wọ́n tún gbé fún mi báyìí pé kí n tó bá wọn ṣe. Oṣólẹ̀ tó ní agbára ni, kò sí iye tá a ṣe tá a fẹ́ nìyẹn tí ò ní dúpẹ́, kò sí iye tá a ṣe fún wọn tó wọn ní padà wá dúpẹ́ o. Tí gbogbo ẹ bá ti wá kúnná dáadáa, à á pò ó mọ́ṣẹ. Irú ọṣẹ tá a pò mọ́ ni àwa ń pè ní ọṣẹ mọ́láàfó níbí. Irú ọṣẹ yìí là á pò mọ́. A gún mọ́ dáadáa tí ó kúnná. A ní fomi sí o, omi ò ní kàn o. Tá a bá ti pò mọ́ dáadáa, bá ti gún tó bá ti kúnná. Lọ́fíńdà six flower, six flower tá a fi pò rè. Mẹ́ta là á wà lò, àmọ́ sọ pé méjì ló wà níbí. Mẹ́ta là á lò. A wá kó sínú òkè funfun, àmọ́ inú àwo funfun lèmi máa ṣe é sí. Àmọ́ agbára ò bá káwo funfun, ẹja kó inú òkè funfun. Òṣòlè owó tó dájú gidi. Bẹ́ẹ̀ ni, èmi kò yẹ ẹ̀sọ́ máa dílẹ̀ dógún, mo sọ bẹ́ẹ̀. Jìgan lójú ogun ẹrù ẹ̀jẹ̀ ń gbogbo lẹ̀ kílẹ̀. Ẹja gbé pamọ́ fọ́jọ́ 7. Lẹ́yìn ọjọ́ 7, ẹja bẹ̀rẹ̀ sí máa wẹ̀ pẹ̀lú omi tó bá lọ́wọ́rọ́ láàárọ̀ kùtùkùtù. Ká wá jìnnà sí máàcì gbígbá o. Ká jìnnà sí máàcì gbígbá tá a bá ń wẹsẹ̀ yìí lọ́wọ́, kó lè bá ṣiṣẹ́ rẹ̀ dójú ààyè. Ká mọ iye gbá máa ṣe, tá a bá tiẹ̀ gbá, ẹja gbá lọ́dọ̀ tilé. Ní ìta mọ̀ pé ó wúlò kí kádà rẹ̀ náà tó máa sọ tiwa. Àmọ́ tá a bá gbá ń ta, ìta náà ni ó máa ṣiṣẹ́ fún o. Eré o,